Yorùbá TV 247, ẹ bá wa gbọ́.
Kí lẹ fi wò ó, bàbá?
Ṣé olóòtú, you have just mentioned what cannot happen. Àwọn kan wà tó wà lórí oyè tó jẹ́ owó ni wọ́n ń ṣọ́. Àwọn kan wà tó jẹ́ wípé kíni, ìlú ni wọ́n ń ṣọ́. Wọ́n yàtọ̀ síra wọn pátápátá. Láyé ìgbà kan rí, nígbà tí Gani Adams ò tí ì rówó, asáwọnú gbó, asáwọnú ọ̀dàn, ṣe báwọn kan làwọn àgbààgbà lórí tó fi fún ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé ó tún rẹ̀ ń sìn? Ṣé ó nà kankan fò kankan mọ́ sìn? Gani Adams rówó. Ńgbà tó dẹ̀ ti rówó, kí ló kù? Ifo àwọn tó wà lábẹ́ ẹ̀.
Bàbá ti rówó.
Ó ti rówó náà. Ó la ìgbádùn dùn, ó dùn jẹ́jú kú lọ. Báwo mo ṣe máa lọ fẹ̀mí mi? Wọ́n láti devise means and ideas láti counter anybody tó bá fẹ́ kọ́ lójú wípé wá Nàìjíríà Nàìjíríà ò ṣe é gbà, kò ṣe é gbèjà ẹ̀.
Ṣùgbọ́n bàbá-
Àwọn Yorùbá. Bíbélì mi ò tako Bíbélì. Bíbélì wọ́n láti là wá lójú ni láti mọ ohun tó tọ́ yàtọ̀ sí ohun tí kò tọ́. Bíbélì ò ní ká sọ culture wa nù. Àwọn ẹlẹ́tàn ẹ̀sìn, àwọn jẹgúdẹ̀yẹrẹ ẹ̀sìn, àwọn òpùrọ́ ẹ̀sìn ló ní kẹ́ da culture yín nù, kẹ́ wá ṣe kíni, kẹ́ gbé Bíbélì rù, ìwọ gbé bọ́.
Yorùbá TV 247, ẹ bá wa gbọ́.
Kí ni Sunday ń wá? Ṣọwọ́ ló ń wá ṣá? Have you ever been to Soka? Kó lọ wo ilé tí Ọlọ́run kọ́ fún Sunday Igboho ń bẹ̀ with plenty of cars. So ṣé owó ló ń wá? Ṣé kò tí ì rówó rí? Èyí tẹ̀yìn kan rówó tí Gani Adams rówó tó gbé ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò tó gbé jùlẹ̀, tó ń ṣọ́ pipeline, tó ń ṣọ́ pipeline, tó gbé. Mo fẹ́ àkókò yìí parọ́wà fún Ìgbogbo Báyẹ̀kọ́ local government. Ìlú Láàgà is a dead trap, especially the slopy place. Tójò bá ti rọ̀ pẹ́rẹ́, is a dead trap. He should look into that area. Ọ̀nà Ẹlẹ́pẹ̀ as a whole, chairman yẹn gbọ́dọ̀ look into that area. Ó ti ń gba allocation, ká má bàa kóra wa wá bá ní ọ́fíìsì. He should do the right thing now, torí pé kí ni, everywhere is boiling. Allocation oṣù 3 ní Tinubu disburse, so we are no more going to meet the governor. Governor la lérò pé a fẹ́ lọ béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé báwo lẹ ṣe ṣe allocation wá sí. Gbogbo ìlú ti dà, ó ti bàrú, ó ti bàjẹ́ tán.
Yorùbá TV 247, ẹ bá wa gbọ́.
Ẹ kú ilé, bàbá.
Ẹ ṣé o.
Ẹ kú bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ ṣeun.
Bàbá, orí ọ̀rọ̀ tó ń lọ káàkiri orí ẹ̀rọ amóhùnmáwòrán ẹ̀yẹn, ọ̀rọ̀ nípa ọ̀gbẹ́ni Sunday Igboho, òun náà là ní ká tó fi jomi torí ọ̀rọ̀ pẹ̀lú yín lákòókò yìí. Bàbá, bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin náà ń ṣiṣẹ́ takọ́takọ́, ó jẹ́wọ́ ọmọ ọkọ nílùú Ìgbòho, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà làwọn ìjọba ń sọ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ Sunday Igboho náà, wípé ṣe bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé Sunday jẹ́ pé wọ́n tẹ̀ forúkọ kan pé wọ́n ní non-state actor, orúkọ tí wọ́n pè é nìyẹn. Wọ́n ní ṣé bàbá Tinubu kúkú mọ̀ pé kò kúkú kàwé láti gbérú agbára báyìí lé e lọ́wọ́, ohun tó léwu gidigidi ni. Ṣùgbọ́n bàbá, a ò mọ ojú tẹ̀yìn fi ń wò ó, kí lè rí sí, bàbá?
Igi gangan má gún mi lójú, òkèrèrè la ti ń wò ó.
Kiri la ti ń wò ó.
Yorùbá pòwe. Now, ṣe rí àwọn àṣebà, àwọn ajẹnídìí màdàrú, wọn ò ní gbà káṣírí wọn tú. Ṣé wọ́n mọ̀ pé tí Sunday Igboho bá wà in action, gbogbo nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀ pátápátá lárákùnrin yìí yóò ṣe kíni, yóò túdi rẹ̀ síta. I am telling you, kò sí bá ṣe lè ṣe é. Àwọn àríjẹnídìí màdàrú, àwọn olè in pretense, Àwọn aṣèbàjẹ́ in pretense tó ń pe bàbá rere bàbá kẹ̀ àràǹkà déédéé, gbogbo wọn pátápátá làṣírí wọn máa tú síta bí alàgbà Sunday Igboho bá ṣe kíni, tí ó bá wà in action. The fear of Sunday Igboho is the beginning of what? Of Fulani in Igboro.
Wisdom.
Wisdom. The beginning of wisdom to àwọn Fúlàní àṣebàjẹ́ tó wà ní territory ìlú wọn ní ìlú Ìgbòho lọ́hùn. Ìtẹnilójúmọ́lẹ̀ ní eléyìí náà. Ìwà àìfínípé ní àìfèèyàn pèèyàn ló jẹ́ kí ara oko Sóbà tẹ́wọ̀lú.
Òun ló mára oko wọ̀lú.
Wọn ò fi Sunday pé ní lọ́sẹ̀ tó wọnú ìlú Ìgbòho gangan tó lọ ṣe tó lọ kidnap àwọn èèyàn. So tọ́mọ ọkọ ò bá jáde kó sọ̀rọ̀ pé òun fún wọn ní ultimatum of 2 hours, wọn ò ní bílẹ̀ 150 million tó fẹ́ gbà wọ́n gbà. Wọn sì mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sanwó yìí fún wọn yìí, ẹ̀ tó bọ̀ ń ró wọn ní agbára sí ni. Wọ́n sọ ìlú yìí di ahoro. Gbogbo àwọn aríjẹ nínú màdàrú tó ń sọ̀rọ̀ wọ̀nyí, kóró gbá lẹ́nu wọn, kóró gbá lẹ́nu gbogbo wọn tó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé bí ìlú iṣẹ́ lọ ìlú tẹ́ wọn lọ́rùn? Sunday Igboho non-state actor, àwọn ńkọ́? Kí làwọn jẹ́? Orí wọn ti dàrú. Gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí, orí wọn ti bàjẹ́. Ṣé torí pé kò tí ì kàn wọ́n, àwọn ń bọ̀ wá kàn wọ́n. Màkàmàkà ni, kò sẹ́ni tí ò ní kànú wọn, either they like it or not.
Lóye tó kára wò ó.
Ó máa ń bọ̀ apẹ̀kára ẹ̀dẹ̀, ó máa kàn wọ́n. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn aríjẹnídìí màdàrú wọ̀nyí, wọn ò mọ̀ wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ló yẹ kán dẹ̀dẹ̀. Àwọn tó tó wá wà focus, tó láwọn afẹ́ ara wọn sílẹ̀, àwọn afẹ́mi wọn sílẹ̀, àwọn lẹ́ ń dé nìmọ́, lẹ́ ń dèdè mọ́, àwọn lẹ́ ń ṣèyí tó wù yín fún. Mo jẹ́ iṣẹ́ kan lọ́dún kan, mo ní ká gbàdúrà, ká ṣọ́ra kí àwọn olórí ní inú ìdíṣẹ́ kí ni inú military wa kó má gbàbọ̀dẹ̀ fún wa. Now, ẹ incorporate àwọn tẹ ló repent padà sínú kíni, sínú society. Mo gbọ́ nígbà kan, nígbà tẹ́nìkan sọ wípé allegedly wípé sójà ò tó, military people ò tó láti safeguard ìlú yìí. And èmi òun ló jẹ́ kó máa reincorporate àwọn people wọ̀nyí tó láwọn ṣe kíni, àwọn repent padà. Sí ẹ̀mí Ọlọ́run fi hàn mí pé this thing is a what is a plan work. It's a plan work. Those banditries or the bandits you are talking about, they've been tested and what and understood. Wípé they are capable of handling guns when the time comes. Ìyẹn lẹ ṣe tán reincorporate wọn padà sínú kíni, inú military àbí society wa. Tẹ bá lọ kàwé láǹsì, mo kà kan láàárọ̀ yìí sí tó ní repentant kí ló pè, repentant terrorist, wọ́n ló ṣe kíni, wọ́n ló pa ìkan nínú àwọn ọmọ olórúkọ kan. You understand? Repentant, ó dẹ̀ ti repent o. Òun ló wà infuriated bí mo ṣe sọ fún yín ní ìjẹrin àbíjàrún nínú ìtàbí kan tẹ́ ṣe. Mo ní these people, you are what you are incorporating back into the system. Ẹ gbọ́dọ̀ ṣẹ̀ wọ́n pẹ́rẹ́. They will be highly infuriated. Àwọn tó wà under drugs, they are there under the intense of the drugs. Wọ́n máa wà infuriated, wọ́n máa bẹ́rẹ̀ àwọn èèyàn lọ ni, wọ́n máa pa àwọn ènìyàn lọ ní nípakúpa. I am telling you this, olóòtú. So tí àwọn kan bá sọ pé non-state actor ní Sunday Igboho, kí ni bàbá ńlá bàbá wọn?
Bàbá ńlá bàbá wọn kò ń ṣọlẹ̀ ni. Tí wọ́n bá sọ pé Sunday ò ṣe é finú tó, Sunday Igboho ò ṣe é finú tó láti dáàbò bo ìlú yìí tí ṣe kíni ilẹ̀ bàbá ẹ̀ àti èyí tí ṣe ìpínlẹ̀ Yorùbá as a whole, níbo làwọn wà nígbà tó ń pa wọ́n nípakúpa lẹ́nu ọjọ́ 2 ń sìn? Mo rí fọ́nrán kan táwọn ọlọ́pàá tó wà ní Ọwá níbì kan nílọrin, Ọwá kìíní kan ló gbé bẹ̀. Ìlú yẹn dahoro, wọ́n lè ran ewúrẹ́ nìkan lókun nílùú. Àwọn ọlọ́pàá gbé fídíò, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe fídíò yẹn. Wọ́n ní.
Owó níbi. Kwara State. See where we dey o. Nobody dey in this town again o. The people in this town, all of them, they have run away. Kidnapper don pursue them from this village. So, brother mi, jẹ́ fídíò ẹ kí n rí pé ó ṣiṣẹ́ ẹ lọ. Mi tẹ, this is my first time tí màá rí pé kidnapper pursue èèyàn kúrò nílùú. Kò sí anybody tó wà nílùú mọ́ o. Ìlú ti dá, kò sí anybody tó wà nílùú mọ́ o. They say Ọwá Onírè, Kwara State. Gbàtà ń bọ̀ àgbà òró jáde sí gbogbo ẹ̀bẹ̀, gbogbo yẹn lágbà. Gbogbo ìlú ti jáde tán o. Ìlú ti jáde o, ìlú wọ́n ti tú jáde lọ. Nobody dey again. Àfi ewúrẹ́. Ewúrẹ́ nìkan ló wà o. Ewúrẹ́. Kò sí anybody tó wà nílùú mọ́ o. Àfàwa ọlọ́pàá làwa take over níbí báyìí. Ó rí. Nobody dey for town again o. Okay, Ọwá Onírè. Àbí? Àti Ọwá Onírè.
Ọwá Onírè.
Màá fẹ́ fi Bídèmí ṣe yẹ̀yẹ́. Ọwá Onírè o. Yeah. Ọlọ́pàá làwa take over níbí. Ọwá Onírè, Kwara State. Nobody dey in the town again o. Wo, this is Ọwá Onírè Palace. Ẹ wo palace Ọwá Onírè o. Ọwá Onírè. Kò sí anybody tó wà nílùú o. Ẹ ti rí báyìí. Fọlọ́pàá nìkan ló wá síbí o. Bí la patrol wá sí o. Wo, Ọwá Onírè. Ọwá Onírè, Kwara State. Well done. Aguda. Okay, you dey snap. Solution. Kò sí anybody tó wà nílùú mọ́. Nobody dey town again. Ah, mi ì gbọ́ rí o, this is my first time.
Ọ̀wà.
Ọwá Onírè. Hey.
Ìlú yẹn làwọn wà yìí o. Olóòtú, kò sí etí ṣe ẹyẹ nínú ìlú yẹn, ẹyẹ nìkan lẹ lè gbọ́dọ̀ ẹ̀, kò sí èèyàn. Gbogbo wọn ti sá kúrò níbẹ̀. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ pé non actor yìí, non state actor yìí, wọn ò lè fira wọn sílẹ̀ kó lọ sílùú kó lọ jà fún wọn. Àkútúkú yín lọ́nà ọ̀run. Gbogbo ẹ̀ tẹ́ ẹ sọ pé Sunday is a non state actor, kò yẹ kó fún ní etí ṣe ẹ privilege láti jà fún ìlú ẹ̀. Àkútúkú gbogbo yín lọ́nà ọ̀run. Àfàìmọ̀kẹ́ má dẹran bandit.
Ńgbà tó bá yá, ńgbà tí wọ́n bá ṣẹlẹ̀, wọ́n pa wọ́n mu jẹ, wọ́n pa wọ́n mu jẹ, wọ́n ṣètò, wọ́n pa wọ́n mu jẹ, wọ́n ṣètò kí wọ́n pa wọ́n mu jẹ. Ìgbà wọn náà ní wọnú ìlú nísìnyí, wọ́n ti threaten yín sí náà, wọ́n ti threaten yín pé òkú máa sùn sùà nílẹ̀. Mo rí kà nínú article kan sí tí àwọn bandit tó ń threaten wípé òkú máa sùn nílẹ̀. Mo sì ti jíṣẹ́ fún yín over 2 years ago. Last 2 years mo jẹ́ṣẹ́ yẹn, last year mo jẹ́ṣẹ́ yẹn, about 9 months ago mo jẹ́ iṣẹ́ yẹn wípé I saw these people, they troop into the community, into the cities, they were spraying guns, sporadically shooting, killing people, innocent people. Blood were what? Were gushing out of people's head. Àwọn kan wá sọ pé Alàgbà Sunday jẹ́ non-state actor. Olóòtú, kò sọ̀rọ̀ mbẹ́. Alàgbà Sunday, máa báṣẹ́ rẹ lọ. Tinubu, ó máa báṣẹ́ rẹ lọ. Èyí tẹ̀sí ó dùn mọ́ wa púpọ̀ o. Tinubu o, Sunday Ìgbòho, máa báṣẹ́ rẹ lọ.
Ó dáná, bàbá, ẹ ṣe ẹ. Ohun tí mò ń tiẹ̀ ń fẹ́ ká gbé yẹ̀ wò ní ọ̀rọ̀ ẹ̀ gangan ni pé nígbà tí alàgbà Sunday Ìgbòho fún wọn ní wákàtí 2 péré pé láì kò fi àwọn tó ń gbé lẹ̀ o, òun ya lù wọ́n. Bàbá, láàrin wákàtí 2 àbí ìgbà díẹ̀ sí i, àwọn tí àwọn gbésùmọ̀mí gbé wọgbó, wọ́n sì jáde láyọ̀ àtàlàáfíà. Bàbá, ṣé ohun tá tí wọ́n ń jẹ́ ká nímọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ó ṣeé ṣe kí àwọn agbénipa ìtàn mọ́ àwọn tó ń gbé ní Ìgbòho?
What are you saying?
Ha!
Bí ìkúlẹ̀ ò bá pa ni, tó dé ò lè rí ní gbéṣe. You understand? Ní ayé ìgbà kan ní ìlú Ai, àwọn èdè ṣe àwọn èèyàn kan bá níbò bá fún ọkàn Ísírẹ́lì. Nínú ètí ṣe ìwé Joshua orí kẹsàn-án, tí n bá kà láti orí kẹwàá, tí n bá kà láti 1 to 10, you will see what it says there. When some people tí wọ́n lọ ṣe kíni, wọ́n á gbé sùmọ̀mí náà ni wọ́n dàbí àwọn ìlú Ai, wọ́n bá ní bùbá fún ọkàn àwọn ènìyàn Ọlọ́run wọ̀nyí. But what happened was that àwọn ènìyàn yẹn ṣe kíni? Wọ́n ké pe Ọlọ́run, Ọlọ́run sì gbé wọn ní ìjà ní ìgbà yẹn. Nísìnyí, ṣèbẹ́ nìkan lọ́lọ́run rán sí wọn tó dẹ̀ ṣe kíni, tó help wọn, tó ń conquer àwọn enemies wọn. Nísìnyí, Gideoni tí ìgbà yẹn a kà ń gbà ẹ̀, Gideoni ti sẹ́yìn rẹ̀ ńgbà tó máa kẹ́bọ wá, tó máa àwọn ẹlẹ́bọ máa sáré lọ́dọ̀ yìí tí ṣe bàbá ẹ̀. Gideoni ti wó odi òrìṣà, ó ti wó Báálì palẹ̀. Gideoni ẹ̀, bàbá Gideoni sọ wípé oníṣèbó òrìṣà lówó, ẹ fòrìṣà sílẹ̀, kẹfì Gideoni sílẹ̀, kórìṣà ṣe kíni, kó pa á. Now, jìnnìjìnnì láti bọ àwọn Fúlàní torí wọn mẹni tí Sunday Ìgbòho ṣe. Gideoni tọ́lọ́run rán sí ilẹ̀ South West nìyẹn lákòókò yìí. Tí a ò bá fẹnu pọ̀ síbì kan ká embrace ẹ̀, àfàìmọ̀ kí gbogbo wa pátápátá, ọ̀tá wa kó má di námà tí wọ́n pa jùgbé sílẹ̀ lórí ilẹ̀ bàbá wa. Ọmọ àlè tẹ bá wá dé, àwọn tó sọ̀rọ̀ yìí, wọ́n sọ ọmọ ọkọ. Àwọn tó sọ̀rọ̀ tó kọjá lọ tó sọ, wọ́n ń sọ ọmọ ọkọ, ọmọ àlè ni wọ́n. Tó bá jẹ́ ọmọ Yorùbá ni, ọmọ àlè Yorùbá ni wọ́n. Ẹni mo sọ bẹ́ẹ̀ pé ọmọ àlè Yorùbá ni wọ́n, wọ́n ń sọ ọmọ ọkọ Yorùbá, àtọ̀húnrìnwá ni wọ́n. Wọ́n gbóyún oyún àlè, ọmọ àlè wọn, wọ́n gbé wọn wá wọlé Yorùbá ni. Ọmọ ọkọ dìde, ó lóun fẹ́ jà fún lóun, ẹni is a non-state actor. Kí ni bàbá ti yín? Bàbá tí yín tó sá fógun, tó sá wọ Nàìjíríà láti ìlú àjèjì tó ti ń bọ̀, ìyẹn lẹ́sìn ṣe kí ni? The slow movement of a tiger automatically what? Play to the gallery.
Sunday Igboho is playing to the gallery. Gbogbo ẹ̀yin tẹ́ kójú pamọ́, kẹ́ ẹ sápá, tẹ́ lọ ga sẹ́yìn kankan, àṣírí yóò ní pẹ́ tú, bandit ò ní pẹ́ gbé yín. Olóòtú.
Ẹ ṣé o bàbá, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fáwọn ìdáhùn tó làmìlaka. Bàbá, ẹ jẹ́ ká tún wò báyìí. Ṣé ó ṣeé ṣe bí alàgbà Sunday Igboho bó bá fọwọ́ lọ́wọ́ tó fi kù lukùn pẹ̀lú Gani Adams, tí Gani Adams pé Àmọ̀tẹ́kùn, tí Àmọ̀tẹ́kùn tó ń pera wọn jọ, tó ń fi ṣera wọn lóṣùṣù ọwọ̀, bàbá, ṣé ó dájú, ṣé ó ṣeé ṣe kí wọ́n gba àwọn ọmọ tí wọ́n kó lọ lọ́yọ̀ọ́, kó ṣó ṣeé ṣe kán láti dá wọn padà láyọ̀ àtàláfíà, tàbí ká kúkú máa dúró de ohun tí ìjọba ń pa léte lórí àti fi àwọn náà sílẹ̀ ní ojú ìpínlẹ̀ fi wò ó, bàbá?
Ṣé olóòtú, you have just mentioned what cannot happen. Àwọn kan wà tó wà lórí oyè tó jẹ́ owó ni wọ́n ń ṣọ́. Àwọn kan wà tó jẹ́ wípé kí ni, ìlú ni wọ́n ń ṣọ́. Wọ́n yàtọ̀ síra wọn pátápátá. Láyé ìgbà kan rí, nígbà tí Gani Adams ò tí ì rówó, asáwọnú gbó, asáwọnú ọ̀dàn, ṣe báwọn kan yẹn làwọn àgbààgbà lórí tó fi fún ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé ó tún rẹ̀ ń sìn? Ṣé ó nà kankan fò kankan mọ́ sìn? Gani Adams rówó. Ńgbà tó dẹ̀ ti rówó, kí ló kù? Ifo àwọn tó wà lábẹ́ ẹ̀.
Bàbá ti rówó.
Ó ti rówó náà. Ó la ìgbádùn ọdún jẹ́jú kú lọ. Báwo mo ṣe máa lọ fẹ̀mí mi? Wọ́n láti devise means and ideas láti counter anybody tó bá fẹ́ kọ́ lójú wípé wá Nàìjíríà Nàìjíríà ò ṣe é gbà, kò ṣe é gbèjà ẹ̀.
Ṣùgbọ́n bàbá-
Àwọn Yorùbá ò ṣe é gbèjà wọn, wọn ò ṣe é gbèjà ẹ̀.
Ṣùgbọ́n bàbá, alàgbà Gani Adams, wọn ò kì í ṣe òṣìṣẹ́ ìjọba.
Kò ṣe Sunday tó ṣiṣẹ́ ìjọba? Ṣáwọn Àgbẹ̀kọ̀yà tó ṣiṣẹ́ ìjọba? Èmi tí mo kó àwọn warrior jọ ní territory mi to the tune of number 147. Ṣe báwọn OPC, kí lórúkọ ẹ̀, Fáṣẹ̀hún tó jẹ́ gbọ́n mi, ṣe bọ́n wà pẹ̀lú mi? Ṣèbí wọ́n wà pẹ̀lú mi bí? Àwọn fashion tó ń dá sílẹ̀, where are they? Àwọn nǹkan tó yẹ kó ṣe, ìtọ́jú tó yẹ kó fún àwọn guys wọn yẹn, kò fún wọn ní ìtọ́jú yẹn. Òun lè ṣe tí wọ́n wà inactive. Kò sí wọn tí ò ń ṣe ọmọ Yorùbá. Ọmọ Yorùbá, ọmọ ọkọ gidi ni wọ́n. Ṣùgbọ́n ohun tó yẹ kájọ fọ, kájọ láwọn ẹ̀ bẹ́ẹ̀, nǹkan 10 náà kó wá. Allegedly, torí mo gbọ́ lẹ́nu ìkan nínú àwọn ọmọ OPC lọ́jọ́ yìí. I was travelling to Ondo State, táyà mọ́tò mi wá leak. Ibi tí mo ti ń ṣe lọ́dọ̀ vulcanizer, nìkan náà àwọn OPC yẹn wọ́n débẹ̀, àwọn jọ ń sọ̀rọ̀, wọ́n wá ń sọ̀rọ̀. Mo kí wọn léde wọn. Ah, bàbá, ẹ kí wọn kí mi. Ọ̀rọ̀ asọ̀rọ̀ débẹ̀ ló jẹ́ kí n mọ̀ wípé Gani ti greedy jù. Àwọn ọmọ iṣẹ́ ẹ̀ gangan tó wà lábẹ́ ẹ̀, àwọn ló jẹ́ ká mọ̀ pé Gani greedy. So gbogbo nǹkan tẹ́ ń wọ̀ wọ̀nyí, jealousness and greediness, òun ló ń dààmú wọn. So there is no way they want to what?
They want to merge.
Fame, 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 fame. Orílẹ̀-èdè tẹ́ jọ̀gá lé lórí, tẹ́ jọba lé lórí, tẹ́ jẹ́ olórí lé lórí, ó dẹ̀ bàjẹ́ tán mọ́ yín lọ́wọ́. Ẹ̀dẹ̀ jókòó, ẹ̀ ń wòran, torí pé ẹ ti rówó, wọ́n ti kówó sọ́dọ̀, wọ́n ti kówó sápò yín. Kí ni Sunday ń wá? Ṣọwọ́ ló ń wá ṣá? Have you ever been to Soka? Kó lọ wo ilé tí Ọlọ́run kọ́ fún Sunday Igboho ń bẹ̀ with plenty of cars. So ṣé owó ló ń wá? Ṣé kò tí ì rówó rí? Èyí tẹ̀yìn kan rówó, tí Gani Adams rówó, tó gbé ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò tó gbé jùlẹ̀, tó ń ṣọ́ pipeline, tó ń ṣọ́ pipeline, torí pé ẹ ẹ ẹ Buhari fún ní opportunity, Ó dẹ̀ fi the primary what? Primary duty tó yẹ kó ṣe fún ilẹ̀ Yorùbá, tó jẹ́ oyè ààrẹ kọ́ ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí, ó dé àbádọ́nà ẹ̀.
Ààrẹ Ọ̀nà
Wọ́n wá ta abẹ́ àkóso ẹ̀, wọ́n kó àwọn ọmọ ilé ìwé, wọ́n kó lọ, kó wọn padà lọ pamọ́ sínú ìtọ́jú nínú ètí ṣe aginjù. Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbàanì a ti bẹ wọnú gbó, a ti neutralize gbogbo bẹ́ẹ̀, a ti kó àwọn ọmọ yẹn padà bọ̀ wá sílé. Irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni.
Ó dáná bàbá, kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams?
Kó dìde kíákíá, kó fara kó finú ṣe àgbà, kó ṣe kí ni, kó mobilize, kó mobilize. Tí èmi tí mo jẹ́ wòlíì Ọlọ́run níbí, tí mo bá lè mobilize àwọn èèyàn wọ̀nyí. There was an operation to happen ní Òkè Ògùn sometimes in the past. Ó ní iye àwọn èèyàn tí mo deploy lọ láti bí náà. Ó ní iye àwọn èèyàn tí mo rán lọ ní ètí ṣe ní at my own end níbí. Mo máa pè ńgbà táwọn èèyàn bá wà in the meeting with me, máa pè yín kẹwàá kẹwàá gbọ́rọ̀ lẹ́nu wọn ńgbà tó bá tá kòkó. Ẹ̀yin la mọ̀ pé à ń yàn, ìjọba yàn, àwọn ọba lọ́balọ́ba wa yàn láti ṣe kíni, láti mójútó nǹkan yìí ní abẹ́ àkóso nígbà tí ìwà láàyè ẹ. And the odd things are happening, the evil things are happening, and you keep quiet. Nígbà tí ìṣe party wọ́n pè yín sí kẹwàá dàgbàdà bolẹ̀ níbẹ̀. So mi ní advice kankan fún ọ. He should go and do the right thing. Otherwise, kó kọ̀wé kó fi pọ̀lẹ̀. Káwá lákìkanjú míì ká ṣe kí ni, ká fún wọn sí. Ṣèbẹ́yàn ló fira ẹ lẹ́yìn? Ṣé kò lówó, kò lọ́rọ̀, kò lọ́lá, àbí kò bímọ? Ṣé àwọn ọmọ Sunday Igboho wà Nàìjíríà? Ṣé àwọn ìyàwó ẹ̀ wà ń bí? Kò ṣe dágunlá kó lóun ò ní ṣe. Kò ṣe dágunlá kó gbójú kúrò ń bẹ̀. And then màá fa àkókò yìí pàrọwà èyí fún ètí ṣe kí ni, the governor of Oyo State, he should be active. I heard what he said when a Very Dark Man visited him in a protest sometimes in the past. He should have to be proactive. Bàbá Fẹ́mi Fálànà sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ méjì yìí. Only the American, they came. Ńgbà tó ń kidnap ìkúnnú wọn, àwọn ọmọ wọn. Gbogbo territory yẹn náà fi chemical sí tí gbogbo wọn sùn lọ, wọ́n sùn lọ gbámú. They slept off. Wọ́n lè rọra lọ síbẹ̀ with their drone. Wọ́n lè rọra yọ ọmọ wọn fi kún síkún, wọ́n mú kúrò mẹ́ẹ̀. And they declared the other people what? They bind many people. So ṣé kò tí ì tó? Ṣé alàgbà Tinubu ò tí ì tó láti employ irú àwọn nǹkan báwọn yìí, kí wọ́n train àwọn police wa, kó train àwọn sójà wa láti lọ fún irú kíni serious operation báwọn yìí? Adéwòrán wa lójú, gbogbo kó dé ń bàjẹ́ lọ síbẹ̀. Kẹ́ ẹ legalize weapon, ẹ kọ̀, ẹ ṣe é. Jọ olóòtú, mi ò ní advice gan o jù pé ìwọ tó bá mọ rere máa ṣe ìṣó. Revelation 22 from verse 11 down there, ó ní ìwọ tó mọ ibi ṣe máa ṣe, ìwọ tó mọ rere ṣe máa ṣe, àti rí àti bí gbogbo ẹ̀ kò ní sílẹ̀ tó máa, kò sílẹ̀ tó máa ṣe kíni tó máa gbé ń bẹ̀. Ó ní ẹ̀mí ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san lókòlókò, san fún lókòlókò gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. Ìbá ṣe ibi, ìbá ṣe rere, ẹ máa ṣe lọ. Ẹ jẹ́ kúrúkúrú máa ṣe lọ, káwọn gómìnà sì máa ṣe lọ, wọ́n máa bá ń bẹ̀. Kò kàn mí, kò kàn mí, kò sẹ́ni tí ò ní mákàmáká ní, kò sẹ́ni tí ò ní kan.
Ó dáná, ẹ ṣé bàbá.
Ẹrù kan Ọlọ́run lè purọ́ ni? Ọlọ́run ò ń purọ́. God have revealed this to me. Mo ti mention not three times pé mo rí àwọn àjàdìkú, àwọn àfẹ̀míṣòfò, wọ́n rọ́ wọnú ìlú, wọ́n bẹ̀rẹ̀ sí shoot ìbọn, wọ́n shoot àwọn innocent people. Mo ti pariwo yìí, pariwo, pariwo yìí. Nísìnyí, kí Yorùbá gbàdúrà fún ẹ̀mí Tinubu. Olúwa ṣe sọ fún mi, Olúwa ní ká gbàdúrà fún ẹ̀mí Tinubu, ká gbàdúrà fún gidigidi. Mo ti bẹ̀rẹ̀ àdúrà yẹn láti nǹkan bí ọ̀yẹ́ tí ṣe ọjọ́ bíi 4 sí 5 sẹ́yìn tí mo ti ń gbàdúrà fún wọn ní ti ṣe ìrìnàjò náà. Ṣé ẹ mọ reason tí wọ́n fi ṣe gbogbo nǹkan tó ń ṣe wọ̀nyí ni? Láti da ìjọba Tinubu, láti dojú ẹ̀ bolẹ̀ ni. They never see good things he does. Wọn ò rí nǹkan rere tó ṣe. Bẹ́ẹ̀ kẹ̀, bójú bá farabalẹ̀ dáadáa, á ṣe kí ni?
Àrímú.
Àrímú. Èmi ní tèmi, mi ì wà against Tinubu, mi ì wà against Ìgbòho. Àgùntàn mi ò dẹ̀ jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì wọn. Do you understand this? I have to tell you the truth. When God says speak, I will speak. When he said keep mute, I will do this. Asari Dokubo ti pariwo ọ̀rọ̀ yìí sẹ́yìn. Àwọn agbésùnmọ̀mí yìí ń gbà tó máa parí ọ̀rọ̀ ẹ̀, ó ní, "I am more smarter than you. I am what? More smarter than you." Kò dẹ̀ purọ́. Asari Dokubo smart ju bó ṣe sanra tó yẹn. Ó dàbí ọ̀rọ̀ erin ni, ibi tí ẹṣin máa gbà, erin á gbà bẹ̀ kọjá. Therefore, kí olúkúlùkù yín lọ múra, ẹ lọ múra. Mo ti pariwo fún yín to the extent I even went away. I passed the boundary of my what? Of my work, of my job. Láti lè sí yín nígbẹ́rẹ́ ìpàkọ́ yín, ọmọ Yorùbá. Kò yẹ kí n máa gbọ́ láwọn àkókò yìí pé wọ́n gbọ́ bẹ̀, wọ́n dùn yín lọ́rùn. Wọ́n gbọ́ bẹ̀, wọ́n dùn yín lọ́rùn. Màá sáré fi iṣẹ́ ìsílẹ̀ fún yín.
Ẹ ṣé bàbá.
Ẹ lọ mú ewé tàgírì tó pọ̀. Tẹ́ bá ti fi omi ṣàn, ẹ sàn dáadáa kó omi kúrò lára ẹ̀. Ẹ gbé sílẹ̀ kó gbẹ díẹ̀. Kẹ́ ẹ wá gun kó pọ̀. Kẹ́ ẹ fún gbogbo omi ẹ̀. Kẹ́ ẹ da ráìsì sórí iná. Tẹ́ bá mọ̀ pé ẹ lè jẹ tán. Tẹ́ bá ti sè tó ti jiná. Hello. Kẹ́ ẹ wá bọ́ra sílẹ̀ tí nínú yàrá. Kẹ́ ẹ gbé sórí òṣùká. Kẹ́ ẹ jẹ gbogbo ẹ̀ pátápátá.
Kí ni àwọn nǹkan tí yẹn á máa ṣiṣẹ́ fún bàbá?
Ẹ ṣe tẹ́ bá ṣe tán, tó bá gún yín ní ìgò, ìgò níràn yín. Tó bá gún yín lọ́bẹ̀, ọ̀bẹ ò ní ràn yín.
Pé ìgò ò ní wọlé.
Bẹ́ẹ̀ ni. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo pé ìpàdé kan lọ́dún kan fún àwọn ọmọdé. Nígbà tó máa dé, mo ní kọ́ máa jẹ́ àmà dán agbára wò. Olúkúlùkù sọ tiẹ̀ sílẹ̀. Ìkan wà níbẹ̀. Alàgbà yẹn ní ká mú ọ̀bẹ síná. Ó lọ sí ẹ̀kú, ló lọ já ewé kan wọ́n fi ewé yẹn hàn mí. Wọ́n tàbá ti já ewé yẹn síná, ká wára ewé yẹn, ká fi omi ẹ̀, omi ewé yẹn.
Ó ní kẹ́ fi ewé yẹn kẹ́ fi rawọ́.
Ó ní ká fi pawọ́. Kí wọ́n dẹ̀ fi ọ̀bẹ, ká fọ̀bẹ sínú ná. Àwa fi ọ̀bẹ yẹn sínú ná. Ọ̀bẹ yẹn pọ́n. Ó ní ká fi ha omi yẹn, omi ewé yẹn. Àfi ha ọ̀bẹ pípọ́n, àfi ha ọ̀bẹ yìí ò jó mi lọ́wọ́. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé agbára ń bẹ nínú ewé. Agbára ń bẹ nínú ewé, agbára ń bẹ nílẹ̀ Yorùbá. Ọ̀bẹ pípọ́n, lẹ́yìn tí mo ti ra kíní yìí mú wọ́n tán, mo fi ọ̀bẹ yẹn ha omi yẹn, omi yẹn nìkan dẹ̀ jáde, ọ̀bẹ ò dẹ̀ jó mi lọ́wọ́. So ìwọ tó bá lóun mọ ohun tó ń ṣe, tó jẹ́ ọmọ Yorùbá, tó o padà sílé kó lọ jẹ ewé tó ń jẹ nídìílé bàbá yín, tí ìbọn òfin ní bà yín, tí òfin ní ràn yín, ẹ wàá kàn, you will just die like a what? Like a rat. Sí ọwọ́ àwọn etí ṣe kí ni àwọn ẹni ìkà yìí. Olóòtú, kó lu àkókò ayọ̀.
Àmín Jésù.
Bíbélì mi ò tako Bíbélì. Bíbélì wọ́n láti là wá lójú ni, láti mọ ohun tó tọ́ yàtọ̀ sí ohun tí kò tọ́. Bíbélì ò ní ká sọ culture wa nù. Àwọn ẹlẹ́tàn ẹ̀sìn Àwọn jẹgúdújẹrá ẹ̀sìn, àwọn òpùrọ́ ẹ̀sìn ló ní kẹ́ da kọ́tsọ yín nù, kẹ́ wá ṣe kíni, kẹ́ gbé Bíbélì rù. Ìwọ gbé bọ́ wá sí kò gbé Bíbélì tí AK 24 40 AK 47 kó gbé tí á lu hò sí kòkò nílé ìwọ ìtí ṣe kíni inú ọ̀rọ̀ Ọlọ́run ni, because ìyè ń bẹ níbẹ̀.
47.
Now ìyè yẹn ni a ń ṣe wàásù ẹ̀ fún ẹ kí ojú ẹ lè là, kó mọ ìyè yàtọ̀ sí kíni, ìparun. Nígbà tí o bá gbébọn tiẹ̀, wàá ti mọ̀ pé ìparun nìyẹn. In the book of Luke chapter 22, 35, 36, Jésù Kristi sọ pé ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ní ìbọn sílẹ̀, tẹ́ ẹ̀ ní ọ̀kọ́ àti àdá, ẹ lọ ta sùtánà yín, kẹ́ ṣe kíni, kẹ́ lọ rà. Kí ni reason? Ogun ń bọ̀ wá, ogun ń bọ̀ wá. Kó má bàa bá ọ lábo ló ṣe wà nínú ìmúrasílẹ̀, wà nínú ìmúrasílẹ̀.
Ìdáná bàbá, ká tó ṣẹnu bó ṣe wà lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, àwọn ọ̀jọ̀gbọ́n kan sọ wípé wọ́n ní ń kí alàgbà Sunday Igboho ní ìlọ, wọ́n ní báyé bá ń yẹni ká máa ṣọ́ra, bí bàbá ń yẹ̀yàn ká máa ṣe pẹ̀lẹ́ o, nítorí àwọn elétekéte tó ń àríjẹ nínú ìbàjẹ́ tó wà nínú òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní kí alàgbà Sunday Igboho kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá ń jẹ́ yìí náà ní òru ọ̀rọ̀ ìyànjú báyìí fún alàgbà Sunday Igboho.
Ẹ ṣe gbogbo wa ní ká lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo wa pátápátá ní ká lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mi ò lè wá kú.
Kì í jóye ilé bàbá ẹ̀.
Kí n jóye ilé bàbá ẹ̀. Àwọn ojú ènìyàn aláìmọ̀kànmọ̀kàn, àwọn aríjẹ́ǹdì màdàrú. Ṣé èèyàn kan ló ṣẹ̀fẹ́ wàásù fún alàgbà Sunday ni níbi tó délé ní kí ẹnìkan á wàásù fẹ́ mi sìn níbi tí mo délé nìyí, kó ṣe máa fi ibi hàn mí, kó máa fi ètí ṣe eré eré hàn mí? Ṣé mi ìmọ̀ eré, mi ìmọ̀ ibi? Olúwa má jà ṣebi láyé.
Àmín Jésù.
Kó lọ́ọ́ jẹ́ kí eré máa tọ̀ wá lẹ́yìn.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Àwọn ojú ènìyàn, àwọn tí ò mọ tó ń ṣe, bọ́ndì ti wọlé tọ̀ yín tán, wọ́n gà yín lọ́rùn mọ́lẹ̀ tán. Ẹ mọ̀ ọdún tẹ́ ti fi Fúlàní ṣọ̀rẹ́, ọdún náà lẹ ti jẹ́wọ́, torí wípé Fúlàní ò lè ṣe ọ̀rẹ́ ènìyàn dọjọ́ alẹ́. They can never. Wọ́n á dé nìmú ẹ, wọ́n lé ẹ kúrò nídìí ẹrù ẹ lọ sílẹ̀ Haúsá. Gbogbo àwọn èyí tí ṣe emir tó wà nílùú àwọn Haúsá pátápátá, wọ́n ti displace wọn, wọ́n ti fà wọ́n Fúlàní jẹ́ emir síbẹ̀. Emir of Sokoto, ṣé Haúsá ni? Fúlàní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So Fúlàní can do a plan to invade you for 32, 42 years. And by the time they start carrying them out, all their plans, wà á da láìrí wí. Àdìbò lọ yàgò. Àwa tọ́lọ́run fi hàn tá à ń pariwo ẹ̀ lọ́sàn-án lóru, àwa là ń sọ̀rọ̀ yìí. Alàgbà Tinubu máa gbìyànjú, ó máa ṣe wọn tó lè ṣe.
Ẹ sì sọ bẹ́ẹ̀ ń gbà kan.
Á ṣe wọn tó lè ṣe. Nígbà tó bá yá, ìgbà yẹn lọ̀rọ̀ mi máa ṣẹ, ló máa yé yín. Ìgbà yẹn lọ̀rọ̀ mi máa yé yín bí ọ̀rọ̀ tí mo sọ jáde láti inú ẹ̀mí yìí kò mà ní ọ̀rọ̀ Ọlọ́run máa ní kò ní lọ láláìṣẹ. Nígbà tí ẹ bá ṣe kíni, tẹ bá dìtẹ̀ mọ́, tó bá tàkókò, àwọn Fúlàní á fi imú yín dánrin abẹ́lẹ̀ tí ọjọ́ kan the inspiration came to me ní orí pulpit. Mo fẹ́ ṣèwàásù, mo ti gorí pulpit, ẹ̀mí Ọlọ́run ẹ̀ sọ jáde, ó ní kíni, ó ní APC máa rule for almost 30 to 40 years lórílẹ̀‐èdè Nàìjíríà. It will play out if care is not taken. Ṣùgbọ́n kí APC má fi ẹ̀tanú kó má fi ṣèlú, torí àtúbọ̀tán ẹ̀ ò ní dáa. Kó má fi ẹ̀tanú ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Kí wọ́n máa fi ṣèlú.
Tó bá ṣeé ṣe, Kólúkúlùkù máa lọ ń lọ yẹn. And I'm sure Alàgbà Tinubu is at it. Alàgbà Tinubu is at it. Ó ti ń ṣiṣẹ́ yẹn lọ lọ́wọ́lọ́wọ́. Gbogbo wa ni ká fàdúrà ràn lọ́wọ́. Bàbá kọ́kọ́ padà sí region wa, tí Hausa padà sí region wọn, wọ́n mọ bọ́n ṣe máa bá fún Fúlàní bá tu ẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn. Tí Ìgbò padà sí region wọn tó jẹ́ central and donate owó sí, ẹ rí wípé olúkúlùkù akáramọ́ra, àlàáfíà wà ní territory olúkúlùkù níbi tó bá wà. So this is it. Ẹ fi àyè sílẹ̀ fún alàgbà yìí kó ṣe, ẹ jẹ́ kó ṣe tán. Inú ètò kù nínú ìjọba yìí, he will still make a difference. Ó máa jẹ́ kó yẹ yí ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ ká ṣe, àwọn bá a ṣe gbúdọ̀ ṣe é. Wo coastal road tó ń sọ ń pa èyí, tó bá lọ gbà, tó bá rí ibi tó ń ṣe dé, wàá mọ̀ pé yes, this is a talk and do. Tó bá wo ètí ṣe Sokoto Road wá sí Badagry, you know Tinubu has spoken and is working on them. Bó tiẹ̀ jẹ́ pé àwọn àkókò tó gbéṣẹ́ ìkalẹ̀, ebi ló yẹ kó kọ́kọ́ tákù. Tẹ́bi bá ti kúrò nínú ọ̀rọ̀ inú ìṣẹ́bùṣe, then every other thing can now follow and fall in. It has the way Japan does their one, South Korea does their one, their projects. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, tó bá ti lè ṣe, tó ti mú ètí ṣe ibi kúrò, àbùṣebùṣe. Mo fẹ́ àkókò yìí parọ́wà fún Ìgbogbo Báyékò local government. Ìlú Láàgà is a dead trap, especially the slopey place. Tójò bá ti rọ̀ pẹ́rẹ́, is a dead trap. He should look into that area. Ọ̀nà Ẹlẹ́pẹ̀ as a whole, chairman yẹn gbọ́dọ̀ look into that area. Ó ti ń gba allocation, ká má bàa kóra wa wá bá ní ọ́fíìsì. He should do the right thing now, torí pé kí ni, everywhere is boiling. Allocation oṣù 3 ní Tinubu disburse, so we are no more going to meet the governor. Governor la lérò pé a fẹ́ lọ béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé báwo lẹ ṣe ṣe allocation wá sí. Gbogbo ìlú ti dà, ó ti bàrú, ó ti bàjẹ́ tán. Ẹ tún fẹ́ sọ́ dìgbà ìdìbò míì? No. Báboyún bá gun ọ̀kadà kọjá bẹ̀ yẹn, tó bá gbé ṣubú, ọ̀run làlà. Àwọn ọmọ kéékèèké ló ń gun ọ̀kadà tó ń lọ sí school yìí. Ẹ bá wa ṣe ọ̀nà yìí. Tó bá fún yín ní allocation oṣù 3, tẹ́ bá dedicate oṣù kan, odidi oṣù kan sí irú àwọn ọ̀nà tá à ń sọ wọ̀nyí, a ṣe sàdákàtà fún yín ni o, chairman Ìgbogbo local government, Ìgbogbo Báyékò. Jọ olóòtú mi mọ̀ bí ẹ rántí orúkọ wọn. Mi rántí orúkọ alàgbà yẹn. Ọlọ́kàn tútù ni, mo gbọ́ pé ọlọ́kàn tútù ni, and it's a talk and do. So kó jọ kó ṣe ọ̀nà yẹn o. Ó ti di dead trap fún àwọn ènìyàn o. Olúwa wà pẹ̀lú wa o. Àní rí ìdààmú o. Àní rìn sínú eku o.
Àmín Jésù.
A sì ní rìn sínú ewu o.
Àmín Jésù.
Ewu ti ń bẹ lọ́nà olóko lóńgẹ́ o. Lóńgẹ́ pàápàá fúnra ẹ̀, ewu ni o. Ẹ jẹ́ kólúkúlùkù wá dì hámúra o, torí wípé ó ń pọ̀, ó ń bọ̀. Ọmọ Yorùbá, àwọn là ń dẹ̀dẹ̀ olóòtú.
Ẹ ṣé o bàbá lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn wọ̀nyí, èèyàn wa nílé lóko níbi gbogbo tọ́lọ́run ti fún yín lórí ọ̀fẹ́ àti máa gbọ́ wa lórí ìkànnì yìí. Bàbá ti yọ̀nà náà àwọn ọ̀rọ̀. Bàbá ní àìrìnpọ̀ ejò òun ló jọmọ ejò níyà o. Bí sèbí bá ń lọ wájú tí ọ̀ká tẹ̀lé lẹ́yìn, tólógbòjò bàbá ejò ń wọ́ rẹ̀rẹ̀ rúrú tẹ̀lé lẹ́yìn, ìyá ò ní jọmọ ejò. Bàbá ní ká ṣera wa lọ́kan lórílẹ̀ gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, ká ṣera wa lọ́kan, ká gbọ́ra wa yé. Ohun tó ìgbà náà là ó tó kóra kó ilẹ̀ Yorùbá dé ilẹ̀ ìlérí. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún àkókò yìí. Báyìí la ó máa dánu dúró lórí àkókò yìí. Bámidélé ọmọ Adéyígà lórúkọ tèmi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lílé náà tẹ́ ń bá ìkànnì yìí pàdé, ẹ má gbàgbé láti subscribe Notification tó wà lẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀, ẹ bá wa jọ̀wọ́ lù, torí yẹn náà ni ó máa ta yín lólobó nígbàtígbà tí fọ́nrán kan bá gorí ìkànnì wa. Ẹ ṣé o. Àwórì lórúkọ tèmi, ó dàbọ̀.
Thank you.
Yorùbá TV 247.